The new installed Imam of Ṣọ̀ún Palace, Imam Habibullah. Ayílára lẹ ti wá. Dr. Tọ́lẹ́há, agbọ́pẹ́lẹ́ Ayílára ni wọ́n ti wá. Bá a sì gbọ́pẹ́lẹ́ Ayílára lẹ́yìn náà ti wá. Ṣé ẹ̀yin ò kíyèsí wípé báwọn kan ṣe ń dìde tí wọ́n ń pè yín ní ọmọ ọkọ ilé Ayílára, táwọn kan náà ń dìde tí wọ́n ń pe Dr. Tọ́lẹ́há ní ọmọ ọkọ ilé Ayílára, sókọ ilé yẹn, Dr. Ókọ ilé yẹn, Imam Habibullah, ṣé ẹ wò pé tí ọ̀rọ̀ bá wà lọ já sí pé òrìjínà ọmọ ilé Ayílára lẹ́yìn náà, òrìjínà ọmọ ilé Ayílára ni Dr. Tọ́lẹ́há náà, ṣé ẹ wàá rò wípé ó kọ ilé yín ò mọ̀ ní parẹ́, wípé divide and rule tọ́jọ́ bí ẹni pọ́ fẹ́ ṣẹlẹ̀ yìí, ọmọ náà ni ẹran síná? Bàbá wa Ìmáàmù Habibullah, tí Ọlọ́run bá dá padà lọ yanjú ọ̀rọ̀ tí ń bẹ láàrin ọba Ògbómọ̀ṣọ́ àti ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ yìí, àròyé máa gbóná kọ́ mọ́ tutù. Ìmáàmù Habibu, sẹ́yìn ti gbàgbé ni, àrò kì í gbóná kọ́ mọ́ tutù o. Ìmáàmù wo ni ọba fi jẹ rí láyé nínú ìlú Ògbómọ̀ṣọ́ tẹ̀yìn wa o, yàtọ̀ sí ìmáàmù àgbà ìlú? Àwọn ìmáàmù Jímọ̀ pọ̀ náà, sọ́ba ló fi ẹ́ jẹ, sọ́ba ní máa wé láwà ní wọn. Ẹ já rò dáadáa o. Gbogbo ẹ̀yin èèyàn wa, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú o.